Káàbọ̀ sórí ètò ìsọjí kárí ayé pẹ̀lú Kúmúyì GCK ojoojúmọ́ tòní. Ó jẹ́ àyè tí ó ṣí sílẹ̀ láti ní àǹfààní fún ìgbé ayé ọ̀tun àti ìfọ̀kànbalẹ̀ ti ẹ̀mí. Olùgbàlejò pàtàkì, Ọ̀mọ̀wé WF Kúmúyì, jẹ́ ajíhìnrere àgbáyé pẹ̀lú ìkáàánú àti ìtara fún ìwàásù ìhìnrere Kristi. Lónìí, a fẹ́ wo ọkàn tí a sọdọ̀tun. Bí a ṣe ń wo ọkàn tí a sọdọ̀tun, mo fẹ́ lo àkókò díẹ̀ láti béèrè àwọn ìbéèrè kan. Àwọn wo lò ń wò gẹ́gẹ́ bí àwòkọ́ṣe? Àwọn wo ni ọ̀rẹ́ rẹ? Kí ni iṣẹ́ òòjọ́ wọn? Níbo ni wọ́n ti rí owó tàbí òkìkí wọn? Bóyá wọ́n ṣe é tẹ̀lé lóòótọ́ àbí ó yẹ kí o yẹra fún wọn. Ìwádìí kan wà lórí ìdùnnú. Nínú ìwádìí yìí, wọ́n rí wípé tí inú ọ̀rẹ́ rẹ bá ń dùn, ìwọ náà ní àǹfààní àti ní ìdùnnú. Àwọn tí ó yí wa ká ṣe pàtàkì. Eléyìí máa ń fa irú ibi tí a máa ń lọ, ọ̀rọ̀ tí a máa ń sọ, àti bí a ṣe ń gbé ìgbé ayé wa. Ṣùgbọ́n tó bá wá ní àǹfààní àti gbé ìgbé ayé ìfọ̀kànbalẹ̀ àti ìdùnnú lójoojúmọ́, ṣó ò ní fẹ́ bẹ́ẹ̀? Dúró ná, ta ló jókòó gẹ́gẹ́ bí awakọ̀ ayé rẹ?
Nínú Joshua orí 1, à ń kà láti ẹsẹ̀ 5: kì yóò sí ọkùnrin kan tí yóò lè dúró ní iwájú rẹ ní ọjọ́ ayé rẹ gbogbo. Mo dúró de àmì rẹ. Gẹ́gẹ́ bí mo ti wà pẹ̀lú Mósè, bẹ́ẹ̀ ni èmi yóò wà pẹ̀lú rẹ. Ẹ gbójú sókè síbí báyìí. Bí Joshua tí ó bá wí fún ara rẹ̀ pé eléyìí dàbí àwàdà, Mósè, mo mọ Mósè létí òkun pupa, mo mọ Mósè tí àpáta tó mómi jáde nínú àpáta, mo mọ Mósè nígbà tí Kórà, Dátánì àti Abrahamu, mo mọ Mósè tí ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ ìyanu, bó ni ó sì dàbí rẹ̀? Báwo lọ́lọ́run sì sọ wípé bí mo sì wà pẹ̀lú Mósè, bẹ́ẹ̀ ni èmi yóò sì wà pẹ̀lú rẹ. Padà wá sílé. Mo rí pé nígbàkúùgbà tí mo bá wí pé Olúwa yóò fi ọ́ sí, wàá dẹ̀ lọ sí ìpele tí mo wà bí mo ṣe wà, pé wàá ré kọjá mi. Mo rí àwọn èèyàn tí wọ́n ṣe àmì, ṣùgbọ́n wọ́n á wí pé ó dàbí pé àwàdà ni bàbá yìí ń ṣe. Ṣùgbọ́n tí Joshua bá sọ bẹ́ẹ̀, ṣé yóò lè rí ìmúṣẹ yẹn? Ohun tó ti sọ fún Joshua, ó ní pé bí mo ṣe wà pẹ̀lú Mósè, bẹ́ẹ̀ gẹ́lẹ́ ni ó sì wà pẹ̀lú rẹ. Bí Olúwa ti ṣe wà pẹ̀lú mi, bẹ́ẹ̀ gẹ́lẹ́, bẹ́ẹ̀ gẹ́lẹ́, bẹ́ẹ̀ gẹ́lẹ́ yóò wà pẹ̀lú rẹ. Yóò bùkún fún ẹ, yóò gbé ẹ sókè. Wàá jẹ́ ọkùnrin, obìnrin tí yóò ní ipa rere lórúkọ Jésù. Èmi kì yóò fi ọ́ sílẹ̀, bẹ́ẹ̀ ni kì yóò kọ̀ ọ́ sílẹ̀. Wẹ́sẹ̀ 6, ó ní ṣe gírí kí o sì mú àyà le, ṣe gírí kí o sì mú àyà le, nítorí ìgbọ́dọ̀ ní ọkàn tó ní ìmúlọ́kànlé. Ìwé Òwe orí 9 ẹsẹ̀ 9, Òwe orí 9 ẹsẹ̀ 9. Ẹ fi Òwe orí 9 ẹsẹ̀ 9, ó ní fi ẹ̀kọ́ fún ọlọ́gbọ́n ènìyàn, yóò sì máa gbọ́n síwájú. Kọ́ ènìyàn olóòótọ́, yóò sì máa pọ̀ sí i ní ìmọ̀. Ìṣòro náà ni wípé pẹ̀lú àwọn ẹlòmíràn, wọ́n ti kọ́ àwọn ẹ̀kọ́ ábídí, wọ́n dẹ̀ lóye rẹ̀ gan, wọ́n lè kà á láti ìbẹ̀rẹ̀ títí dópin, láti òpin padà sí ìbẹ̀rẹ̀, wọ́n sì mọ gbogbo àwọn rẹ̀. Ó wá lè kọ́ wọn ní àwọn nǹkan wọ̀nyí bó sì lè so wọ́n papọ̀ kí wọ́n di ọ̀rọ̀. Ìṣòro àwọn mìíràn ó ní wípé tí wọ́n bá ti kọ́ àwọn àkójọpọ̀ ọ̀rọ̀ kan, tí wọ́n sì ti lè mú gbólóhùn kan jáde, wọ́n dẹ̀ ti mọ àkòrí yìí, wọ́n ti mọ àwọn àfiwé ọ̀rọ̀ yìí, wọ́n sì ti mọ kókó rẹ̀, ó lè kọ́ wọn ní nǹkan mìíràn mọ́. Ṣùgbọ́n Tí wọ́n ti mọ alphabet kọ̀ọ̀kan, tí wọ́n sì ti lè mọ̀ bó ṣe lè di ọ̀rọ̀, tí wọ́n ti mọ ọ̀rọ̀ kọ̀ọ̀kan lè di gbólóhùn, wọ́n rò pé àwọn ti mọ gbogbo rẹ̀ tán. Ṣùgbọ́n nígbà tí èèyàn bá ṣe tán tó sọ wípé òun ò tí ì rékọjá ẹni tí ń kẹ́kọ̀ọ́, tó sì jẹ́ kó ti dàtún bí, a sì jẹ́ pé tá a lè kọ́, ó ti dàtún bí, ó ti dọmọ Ọlọ́run, ṣùgbọ́n ó ṣe é kọ́, ó sì wà lẹ́ni tí a lè kọ́ lẹ́kọ̀ọ́. Ṣùgbọ́n ọmọ tó o bá jẹ́ tá a lè kọ́ lẹ́kọ̀ọ́ mọ́, o ò lè ní púpọ̀. Ń ó ṣàlàyé. Àwọn tí wọ́n ti kẹ́kọ̀ọ́, tí wọ́n ti múra wọn dàgbà sí kó tó di àkókò ẹ̀rọ ayéyárabíàṣá kọ̀ǹpútà, wọ́n rò pé ohun gbogbo tí wọ́n ń ṣe nísinsìnyí lónìí pẹ̀lú kọ̀ǹpútà ni. Ó fẹ́ wàásù, wọ́n fẹ́ tẹ ìwé, kọ̀ǹpútà ní báyìí, ohun gbogbo. Ṣùgbọ́n tó o bá kúrò, àní àwa tá a ti jẹ́ olùkọ́, a fẹ́ kọ́ni ní látòrí ẹ̀rọ ayélujára nísinsìnyí, a fẹ́ ṣe ohun gbogbo tó jẹ́ pé látòrí fọ́nrán ni gbogbo èèyàn ó ti máa rí ohun gbogbo tá à ń kọ́ wọn tí à ń ṣe. Àwọn ènìyàn tí wọ́n kọ̀ láti kẹ́kọ̀ọ́ ní ìran yìí lákòókò ẹ̀rọ ayárabíàṣá kọ̀ǹpútà yìí, wọn ò ní lè dé ibi tó yẹ kí wọ́n dé, nítorí wípé àkókò tí a wà nísinsìnyí ní àkókò kíkẹ́kọ̀ọ́ nípa ẹ̀rọ ayélujára. Báyìí nínú ìwé mímọ́ bákan náà ni pé bí a ó bá ní ipá, lẹ́tà àkọ́kọ́, o gbọ́dọ̀ ní ọkàn tó ṣe tán, ọkàn tó ṣe kọ́, ọkàn tó lálàáfíà, ọkàn tí ó nígbòrò, ọkàn tó nímùlọ́kànle, ọkàn tí ó ṣe é kọ́.
Bóyá o ti ń ronú bó ṣe bẹ̀rẹ̀ okòwò kan lákọ̀tun, ṣùgbọ́n kò sí agbára láti ṣe é. Ìrètí wà fún ọ lónìí. Ìwé Òwe orí 15 ẹsẹ̀ 22 sọ wípé láìsí ìgbìmọ̀ èrò adasán, ṣùgbọ́n lé ọ̀pọ̀ ìlọ́pọ̀ ìgbìmọ̀ wọn á fi ìdí múlẹ̀. Ọlọ́run lè fún ọ ní ète kan, ṣùgbọ́n o nílò ìrànlọ́wọ́ àwọn mìíràn kí ète yìí tó ṣẹ. A kò dá wa kí a máa dágbé. Tí a bá bá àwọn olóòótọ́ rìn, tí a sì wo àwòkọ́ṣe wọn, a kò ní kábàámọ̀ nínú ìrìn wa. Sátánì ọ̀tá wa máa ń tàn wá wípé a ní agbára láti yàn fúnra wa, ṣùgbọ́n eléyìí jìnnà sóòótọ́. Onígbàgbọ́ ní àǹfààní yìí nítorí pé wọ́n ní ẹ̀mí mímọ́. Ẹ̀mí mímọ́ ni ohùn kẹ́lẹ́kẹ́lẹ́ tí ó máa ń gbà ṣàkóso ọkàn láti mú ìrònúpìwàdà wá, tí yóò sì fún ọkàn ní ìsọdọ̀tun. Bí a ṣe ń rìn nínú ìfẹ́ Ọlọ́run àti pẹ̀lú àwọn mìíràn tí wọ́n jẹ́ olóòótọ́ àti olùfọkànsìn Ọlọ́run, ayé wa yóò ní ìtumọ̀, a ó ní ìrírí àlàáfíà tí Ọlọ́run fúnra rẹ̀ gbé kalẹ̀.
Bàbá, lálẹ́ yìí a dúpẹ́ lọ́wọ́ yín, a dúpẹ́ nítorí pé tí rán Jésù Kristi láti jẹ́ olùgbàlà aráyé àti olùgbàlà ohun gbogbo tí yóò gbàgbọ́ nínú Jésù Kristi. Àti farahàn jìn, àti fi ìṣe sínú ìgbàgbọ́ wọn àwọn èèyàn wọ̀nyí. Olúwa, mo gbàdúrà wípé nípa oore ọ̀fẹ́ yín, nínú àánú yín àti nínú ìfẹ́ yín, ẹ dáríjì wọ́n ní orúkọ Jésù. Ẹ jẹ́rìí nínú ọkàn wọn nípa ẹ̀mí yín pé a ti dárí ẹ̀ṣẹ̀ wọn jì wọ́n. Olúwa, ẹ fi ẹsẹ̀ rẹ̀ múlẹ̀ nínú ọkàn wọn, kó dá wọn lójú wípé gbogbo àwọn tí wọ́n ti jẹ́wọ́, gbogbo ẹ̀ṣẹ̀ tí wọ́n ti kọ̀ sílẹ̀, wípé gbogbo nǹkan wọ̀nyí a ti dárí rẹ̀ jì wọ́n, a ti parẹ́ lórúkọ Jésù. Àti pé oore ọ̀fẹ́ láti gbé ìgbé ayé ọ̀tun ẹ fi fún wọn, ẹ fi oore ọ̀fẹ́ yìí fún wọn ní orúkọ Jésù. Mo gbàdúrà Olúwa pé ìjìyà ẹ̀ṣẹ̀ àti ìdájọ́ ẹ̀ṣẹ̀ tó yẹ kó wá sórí wọn, Olúwa, ẹ pa gbogbo rẹ̀ rẹ́, kí ẹ sì mú wọn kúrò, kí wọ́n bọ́ kúrò lábẹ́ ìdájọ́ nísinsìnyí àti títí láéláé lórúkọ Jésù. Olúwa, dúpẹ́ nítorí àmọ̀pẹ́ ti dáhùn. Ní orúkọ Jésù ní a gbàdúrà. Àkókò rẹ ti dé.
Wàá nawọ́ rẹ sókè fún iṣẹ́ ìyanu. Fọwọ́ kan ibi tó ti ní ìpèníjà yẹn. Lẹ́yìn àmì tó bá kẹ́yìn, wàá la ojú rẹ, wàá yẹ̀ wò, wàá rí wípé Ọlọ́run ó ti ṣe ohun gbogbo kó di ṣíṣe ṣe nínú ayé rẹ. Ẹ na ọwọ́ yẹn sókè kó o máa retí iṣẹ́ ìyanu. Fi ọkàn rẹ sí ọ̀dọ̀ Ọlọ́run. Ọlọ́run tó jẹ́ pé pẹ̀lú rẹ̀ ohun gbogbo ní ṣíṣe. Bàbá, a tọ̀ yín wá lálẹ́ yìí pẹ̀lú ìgbàgbọ́ tí kì í mì, ìgbàgbọ́ tí kì í ṣiyèméjì, ìgbàgbọ́ tí kò lè kùnà, tá a mọ̀ dájúdájú wípé pẹ̀lú yín ohun gbogbo ní ṣíṣe. Àwa pẹ̀lú lílè ṣeé ṣe àti ìgbàgbọ́ tí kì í mì yìí, à ń béèrè Olúwa pé ẹ ṣe iṣẹ́ ìyanu yín nínú ọkàn kọ̀ọ̀kan. Ẹ mú àwọn aláìsàn lára dá. Ẹ dá àwọn tó wà lábẹ́ ìdè sílẹ̀. Ẹ já gbogbo àjàgà. Ẹ bà gbogbo iṣẹ́ èṣù jẹ́. Olúwa, mo gbàdúrà wípé ohun tí àwọn èèyàn ò lè ṣe àǹtí ohun tí èèyàn kò lè ṣe, wípé ní wákàtí yìí, nísinsìnyí, ní orí ilẹ̀ yìí, lórí rédíò, lórí tẹlifíṣàn àti níbi gbogbo, ní ibikíbi ní gbogbo àgbáyé, ohun tí èèyàn kò lè ṣe, ẹ ṣe nísinsìnyí ní orúkọ Jésù. Ẹ jẹ́ kí àwọn àìsàn kò gbóògùn kó gba ìmúláradá báyìí. Ìsun ẹ̀jẹ̀ gbẹ dànù lórúkọ Jésù. Kánsà gba ìmúláradá lórúkọ Jésù. Ikọ́ jẹ̀dọ̀jẹ̀dọ̀ gba ìmúláradá báyìí lórúkọ Jésù. Gbogbo ègún, gbogbo ìpọ́njú kó di mímú kúrò àti kúrò nínú ara rẹ ní wákàtí yìí ní orúkọ Jésù. Ìmúláradá fún ní ibi gbogbo báyìí. Ìdáǹdè ní ibi gbogbo báyìí. Iṣẹ́ ìyanu ní ibi gbogbo báyìí. Olúwa, ẹ fi ẹsẹ̀ rẹ̀ múlẹ̀ nínú ayé ẹnì kọ̀ọ̀kan. Ẹ̀rí ní ẹnu ẹnì kọ̀ọ̀kan. Ní orúkọ Jésù ní a gbàdúrà.
A dúpẹ́ pé o darapọ̀ mọ́ GCK ojoojúmọ́ tòní. A gbàgbọ́ wípé o ti mọ ọ̀nà láti rí ìgbàlà àti ìwòsàn nípasẹ̀ Jésù. Tí o bá ṣẹ̀ṣẹ̀ fi ayé rẹ fún Jésù, kàn sí wa lórí ẹ̀rọ ayélujára www.dclm.org/connect. Ó ní àǹfààní sí àwọn ohun èlò ìgbéniró tí yóò ràn ọ́ lọ́wọ́ láti rin ọ̀nà ìgbàgbọ́ tuntun. Ó tún lè darapọ̀ mọ́ wa lórí ẹ̀rọ ayélujára wa àti lórí àwọn ẹ̀rọ ìbánidọ́rẹ̀ẹ́ tí a mọ̀ sí Facebook àti YouTube láti ṣe alábàápín ẹ̀rí rẹ. Bákan náà, má gbàgbé láti darapọ̀ mọ́ ìsọjí kárí ayé pẹ̀lú Kúmúyì tó ń bọ̀ lọ́nà. Ọlọ́run yóò ṣe ohun àrà nínú ayé rẹ. A dúpẹ́ púpọ̀.